Bàbá Mohbad sọ nílé-ẹjọ́, mi ò jẹ́rìí ìyàwó ọmọ mi lórí ikú rẹ̀. Níbi ìwádìí ikú Ìléríolúwà Ọládìméjì Alọ́ba tí ọ̀pọ̀ tún mọ̀ sí Mohbad tó kú láìpẹ́ yìí, èyí tó ń lọ lọ́wọ́ ní kóòtù kan nílùú Ìkòròdú nípìnlẹ̀ Èkó ni bàbá tó bí ọmọkùnrin olórin náà ti sọ pé òun kò gbẹ̀rí ìyàwó ọmọ òun yìí jẹ́ lórí ikú tó pa Mohbad nítorí àwọn àṣírí kan tí olóògbé ti tú fún òun nípa ọmọbìnrin yìí. Níwájú onídàájọ́ Adédayọ̀ Ṣótóbi tó ránṣẹ́ pé ìyá, bàbá àti ìyàwó olóògbé yìí láti wá jẹ́rìí kí wọ́n sì tún wá sọ ohun tí wọ́n mọ̀ nípa ikú èèyàn wọn lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 25 oṣù kẹwàá yìí ni ọ̀gbẹ́ni Joseph Alọ́ba ti sọ̀rọ̀ nípa àjọṣepọ̀ tó wà láàrin ọmọ rẹ̀ pẹ̀lú ìlúmọ̀ọ́ká olórin tàkasúfèé ilẹ̀ wa ní Azeez Fáṣọlá tí ọ̀pọ̀ tún mọ̀ sí Naira Marley. Níbẹ̀ ló ti fìdí ẹ̀ múlẹ̀ fún ilé-ẹjọ́ pé odidi ọdún 18 lòun àti ọmọ òun fi jọ gbé papọ̀ láì jẹ́ pé ó ní àárẹ̀ tàbí àrùn kan pàtó tó máa ń yọ ọ́ lẹ́nu, àti pé ìgbà tí ọmọ náà tó ojú bọ́ ló kúrò nílé láti máa lọ gbé pẹ̀lú Naira Marley níbi tó ti ń mójútó iṣẹ́ orin kíkọ tó yàn láàyò. Bàbá náà fi kún un pé òun kò lè sọ pàtó ilé tí ọmọ òun àti ọ̀gá rẹ̀ àtijọ́ náà Naira Marley jọ ń gbé, àti pé nígbà tí ìjà bẹ́ sílẹ̀ láàrin àwọn méjèèjì níṣẹ́ lọmọ òun sọ fún òun pé kóun má dá sí i, òun máa dá yanjú ìjà náà. Síwájú sí i, bàbá Alọ́ba ní ọjọ́ kẹta tí Mohbad máa kú lòun fojú kàn án gbẹ̀yìn, ó sì ti kú kí wọ́n tó pe òun lórí aago. Nígbà tó ń sọ̀rọ̀ nípa ìbáṣepọ̀ òun àti ọmọ rẹ̀ pẹ̀lú ìyàwó rẹ̀, ìyẹn Ọmọ́wùnmí Alọ́ba, bàbá yìí ní òun kò mọ púpọ̀ nípa àwọn ohun ìní olóògbé náà. Kódà ó ní tipátipá ló máa ń fi ń sọ̀rọ̀ fóun lórí àwọn nǹkan tó ní tó wà lọ́wọ́ ìyàwó ẹ̀ àti àwọn ẹbí ìyàwó ẹ̀. Ó lóun kò lè jẹ́rìí obìnrin tó bímọ fún ọmọ òun yìí nítorí Mohbad ti fìgbà kan sọ fóun rí pé ó máa ń fi oògùn oorun sí oúnjẹ òun. Bàbá náà ní mi ò jẹ́rìí ìyàwó ẹ̀ rárá. Ọmọ mi sọ fún mi pé ọ̀pọ̀ ìgbà níyàwó òun máa ń fi oògùn oorun sínú oúnjẹ tó bá sè fóun tí yóò wá lọ sí yàrá míì lọ bá ọ̀kan nínú àwọn ọmọ ẹ̀yìn ọ̀gá ẹ̀ tí wọ́n jọ wà lábẹ́ ìṣàkóso iléeṣẹ́ orin kan náà sùn nínú ilé kan náà. Nígbà tó bẹ̀rẹ̀ sí rí ṣe, ó sọ fún mi pé kí n yanjú aáwọ̀ tó wà láàrin èmi àti màmá rẹ̀, mo sì ṣe bẹ́ẹ̀, kódà ó ra mọ́tò fún mi. Báyìí ni bàbá olóògbé náà, ọ̀gbẹ́ni Joseph Alọ́ba, ṣe tú worowóró àṣírí tó pamọ́ síta fún ilé-ẹjọ́ tó ń gbọ́ àwọn awuyewuye tó jẹyọ nídìí ìwádìí ikú ọmọ rẹ̀ yìí. Onídàájọ́ Adédayọ̀ Ṣótóbi bá bàbá náà kẹ́dùn ìpapòdà ọmọ rẹ̀, ó sì tún fi dá a lójú pé ìdájọ́ òdodo yóò wáyé lórí ẹni tí ajere ọ̀rọ̀ ikú náà bá ṣí mọ́ lórí. Jamiu Àbáyọ̀mí ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.